Ẹ understand? Tí wàá fi save ara ẹ pé o ò lè ṣe irú task yìí o.
Ok, lẹ bá Ìbéèrè síra yín.
Understand? Ẹ so wá ń díẹ̀ díẹ̀ sí wa.
Ṣé ẹ̀yin ọmọ ọ̀sìn, mò ń gbọ́.
Ṣe ti understand? Ọmọ ọ̀sìn kọ́ só yẹ kémi wà ń bẹ̀.
Ẹ bọ̀ tó kó àlè náà gbà tí Mary.
Yes, wọ́n ti mú mi already, mo ti wà ń bẹ̀.
Of course, kó àlè náà tí ọtí dẹ̀ ti wà, tó ti wà ń bẹ̀.
So mo ti wà ń bẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. So wọ́n dẹ̀ ṣe truth or dare, truth or dare, truth or dare. So bí Marigold ṣe sọ pé òun díẹ̀ kí ló ń pè Dára pé kí Baba Tee fún ní doggy quickie.
Ah!
Yes na.
Ó lóun díẹ̀ Dára.
Ẹ pé kí n fún ní quickie, ṣe understand?
Ṣé Dára náà ti bọ́ra sílẹ̀ ni àbí kò tí ì bọ́ra sílẹ̀?
No, kò bọ́ra sílẹ̀. Dára ò bọ́ra sílẹ̀, èmi gan ò bọ́ra sílẹ̀ ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ok.
So wá ní
Ọ̀dọ̀ Mary nìkan ló wà níta.
Ẹ so Mary wá ní òun díẹ̀ mi kí n ṣe quickie pẹ̀lú Dára, ẹ understand? So mo mú condom
Nǹkan tó ń sọ yìí làǹdẹ̀ ni wọ́n Mary record gbogbo ẹ̀ from A to Z tó wà lọ́wọ́.
Mi ò purọ́ fún yín náà. Ṣé bó ti wọnú ilé mi, òun ló wá record.
Kí ló tó fi
Ẹ máa gbọ́ sẹ́, ṣe bóun ló wá record mi nulẹ̀? Ah, ṣe bóun ni mò ń sọ yìí. So Mary wá ní òun díẹ̀ mi àti Dára pé kí n fún Dára ní doggy quickie, not Idande's wife. When I said
Lójú Dára yẹn ni Mary ẹ wá ń wò hòhò Mary.
Ẹ máa gbọ́ sẹ́, ohun tí mo ní sọ pé I never slept with Lande's wife. Ẹ máa gbọ́ mọ́ mi.
Ló yà mí lẹ́nu.
Mi ò mọ́ mi, ẹ máa gbọ́, mo ní mi ò bá ìyàwó Lande sùn because ẹni tó ṣe truth or dare pẹ̀lú mi, Mary blindfold mi, Dára ló pè fún mi, content creator. Ṣó ti yé yín? So I never slept with Lande's wife tí mo sọ. I never slept with Lande's wife, but we did truth or dare and I gave what's it called, Dara quickie. I will not lie about that. It's the first time I'm saying it. I gave Dara quick.
O fún ní quickie, oníkòbọ̀rọ̀ alẹ̀, kí ló mú vẹ́lá rẹ̀ tó fi fún ní quickie?
No, ó díẹ̀ ní game yẹn ni, ó díẹ̀. Dára wá sọ pé òun díẹ̀ mi, Mary díẹ̀ Dára, ó tàn, ó díẹ̀ Dára, ó sọ pé kí Dára pé "I dare you, Dára, for Baba Tee to give you quickie." So tí ó bá ní gbà á mọtí, so kò mọtí, ó dẹ̀ lóhùn díẹ̀, mo dẹ̀ ní game game, mo dẹ̀ mú condom nu ọ̀dọ̀ mi, mo dẹ̀ fún
Báwo ni ara ẹ ṣe máa move tó ń do ẹnìkan tẹ́nìkejì dẹ̀ ń wò ẹ̀? Àti pé threesomes ló ṣe nígbà yẹn.
No, threesome kọ́ o, mi ò dó Mary o.
Èmi bá
Mi ò dó Mary o. Mary
Àbọ̀ Mary wà ní hóhó.
Bẹ́ẹ̀ ni, Mary kan wà ní òwò ní task tí Mary ṣe, Mary head mi, ṣé ń gbọ́?
Kí ló tún mọ head?
Ó suck mi, Mary head mi. Yes, so bí game yẹn ṣe lọ nìyẹn. Kò sọ̀rọ̀ pé bóyá anything, and èmi ò kí ń tú àṣírí òbò. Ẹ̀dá tó bá tú àṣírí òbò láyé yìí, àṣírí ẹ̀ ò ní bò. But tó ti dọ́rọ̀ case báyìí, kò need anybody, but mi ò mọ̀, they just barge into me and they make use of me.
That mean pé Mary yẹn àti Dára, wọ́n ti ń ṣe kinní yẹn pẹ̀lú other men.
Ẹ mi ò mọ̀. Mi ò mọ̀ mà.
Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
But Mary ló masterminded gbogbo ẹ̀, Mary ló plan gbogbo thing.
Ó dẹ̀ ṣe quickie lójú Mary?
Yes now.
Ọyàn Mary wà ta, definitely ó bá Mary náà ṣe.
Ìdánwò, mi ò bá Mary ṣe nǹkan kan o, láíláí. Mi ò lè purọ́ ọmọ náà, mi ò ń parọ́.
So bó ṣe ń ṣe quickie doggy fún Dára, òun ra.
Kò ń ṣe quickie doggy. Ẹ máa gbọ́, ṣe rí quickie yẹn, 1 minute ni. Tó bá ti tán bá gbam, another truth or dare again. I dare you.
1 minute discharge man, okay.
No, kò ń ṣe 1 minute sex, like one, two, three. Tó bá ti ṣe, wọ́n máa charge ẹ. So ti yẹn, so it's 1 minute, is a game, it's not proper sex.
But ó ti bọ̀, ó lò lo condom.
Yes now, I did now, I did doggy. Me more. Ah, I did doggy. There's no, kò sí point àti máa parọ́ ní time ibi tá a wà yìí.
Lọ́rọ̀ kan ṣá, wọ́n á gbá ẹ ní game nínú ilé ẹ̀ yá máa sọ.
Yes, wọ́n gbá mi ní game nulẹ̀. Now, kí ló wá ṣẹlẹ̀? So bẹ́ẹ̀ni báyìí ṣe truth or dare yẹn, a ṣe ń ṣe lọ tail end, mo wá fẹ́ lọ mú nǹkan nu mọ́tò. So bí kò ṣe ń bọ̀ báyìí, mo kàn gbọ́ tí Mary sọ pé ó dà pé Baba Tee ti mọ̀. Ah, Baba Tee ti mọ̀ kí ni? Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti feel somehow. Mo wá lọ bá, mo ní wọ́ kí ni Baba Tee mọ̀? Mary, mo lọ nífun, lọ nífun, mo pester ẹ̀, pester ẹ̀. Ó wá ní à pé kí n má bínú pé ìyàwó Làǹdẹ̀ rè é. Mo ní kí ló sọ? Ó ní ìyàwó Làǹdẹ̀ ni, pé nǹkan tó ń sọ ni pé ó dà pé mo ti mọ̀ pé kí n má bínú.
Tó lè búra sí ní pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni?
Kí lẹ wí?
Tó lè búra sí pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni?
Yes now, ló mú wálé mi, mo lè búra sí lẹ́niwẹ̀ẹ́. Kò sọ fún mi pé òun mú yàngàn bọ̀, kò dẹ̀ introduce ẹ̀ sí mi as ìyàwó Làǹdẹ̀.
I swear to my living God. So èmi gangan fúnra mi mo ká. So ó wá sọ fún mi pé, ah, ìyàwó Làǹdẹ̀ ni. Mo ní wow, ibẹ̀ yẹn mo ti mọ̀ pé mo ti wọ̀ ọ́. So láti ìjọ́ yẹn báyìí, ah, tó bá pè mí báyìí, mo máa gbọ̀n ni. Ó lè lóun fẹ́ jẹ pizza, ó lè lóun fẹ́.
Yẹta nìyẹn, ṣé Mary àbí Dára?
As in Marigold, Marigold ó smart débi pé ẹ tó bá ti wọnú net ẹ kò lè bọ́ ọmọ láyé.
Àwọn máa pẹ̀ fún fẹ́ jẹ pizza, kó ọdẹ kò ṣe gbogbo.
Yes, ó máa ní kí Dára pè mí bóun fẹ́ jẹ pizza.
Ṣé ìwọ mọ̀ pé Mary record yín? Torí mo bè lọ́wọ́ là ń dẹ̀ ó lóun.
Ẹ máa gbọ́ sẹ́, ó máa ní kí Dára, èmi ò mọ̀, ó máa kàn ní Dára, Dára kan sọ fún mi pé.
Farabalẹ̀. Ó ní doggy lẹ ṣe nínú kitchen. Tó possible kí Dára lọ bọ́kọ ẹ̀ kó sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe doggy nínú kitchen? Mo ní ta ló record ẹ̀? Ó ní ẹ̀ má worry, of course. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
No, kò nídìí pé anybody hide anything ṣé.
Bẹ́ẹ̀ni, mi ò ní parọ́, mo dẹ̀ máa ṣàlàyé bí everything ṣe jẹ́ because bó ti bí.
Ó máa ṣàlàyé, má rush mi. Ẹ sábọ̀dù ló wá ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó lóun bọ̀ wá lé ẹ̀, ǹjẹ́ ó sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀?
Rárá.
Kí tó fi múyàwó Làǹdẹ̀ lọ síbẹ̀ tó dẹ̀ mọ̀ pé ilé ọkọ ló wà?
Ọjọ́ yẹn, a jáde ní a lọ ra nǹkan ní side Ọmọlè. Èmi àti bàbá tí dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, so mo wá rántí pé wọ́n sọ pé àwọn ti kó wá sí Ọmọlè. Mo kọ̀ wá lọ sí mi pé wọ́n pé bí mo fẹ́ ṣe launching àbí bóyá ọ̀rọ̀ MC àtọ̀. Mi ò sọ̀rọ̀ MC àbí mo pè wọ́n fún MC rárá. Mo wá ní àpé bàbá tí mo dẹ̀ wà ní àdúgbò yìí, níbo lọ́dọ̀ yín kí n wá kí yín? And that is the first time tí màá lọ sílé wọn. Location láti máa ń pàdé. Tá bá dẹ̀ pàdé location, ọmọ àgbà mi ọmọ àróúnjẹ fún mi. Tó bá jẹ́ time tèmi náà fẹ́ róúnjẹ, mo máa ń bá wọn róúnjẹ dání. So mi kì í pè wọ́n pé bóyá mo pè wọ́n pé mo ní ìdíwọ́ kan fún mi lówó, never. So mo dẹ̀ pè wọ́n lọ́jọ́ yẹn nìyẹn ní pé àbábá tí mo wà ládùúgbò yìí, ṣé ẹ wà ń lé? Àwọn aláwọn wà ń lé. Wọn dẹ̀ bèrè lọ́nà bóyá mo mú yàn bọ̀. Mo kàn ní à mò ń bọ̀, mo fẹ́ wá kí yín ní tilẹ̀ tọ́lọ́run. Bá a dẹ̀ ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé àpéta ni ẹnì yìí. Mo á ní àpé ọ̀rẹ́ mi ni. Kódà mi ìtẹ̀sọ́ pé dá mi ìporúkọ ẹ̀ gan. Mo kàn ní à ọ̀rẹ́ mi náà wá ní òkè.
Ok, o yìí torí sẹ̀ pé ìyàwó Làǹdẹ̀ ní.
Mi ì introduce ẹ̀ pé yàwó.
Kò náà dẹ̀ mọ́.
Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra, mi ì lè parọ́, mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra. So bí mo ṣe wá dọ́dọ̀ Làǹdẹ̀ ẹ, bí mo ṣe dọ́dọ̀ bàbá tí òun ṣọlọ tí wọ́n mọtí lẹ́yìn nǹkan smoke, mo á ń ṣínú fíríjì wọn mọ̀ mú ewu wọlé, mo á ń ṣínú fíríjì wọn pé bàbá tí ẹ̀yin ò tẹ̀ ní ọtí sílé tí something like that. Wọ́n dẹ̀ ní à ó mọ̀ pé mi ò ṣọlọ́ tí mi ní ọtí sílé, bí soda water bí nǹkan làwọn nílé. Meanwhile, àwọn náà prepare láti dáná, wọ́n fẹ́ dáná. So bí mo ṣe wá sọ wọn pé à pé èmi máa mú nǹkan òun, wọ́n dẹ̀ fún mi ní ATM. Wọ́n pe driver wọn wá, wọ́n fún driver wọn ní ATM. Èmi àti driver wọn la jáde la lọ sí.
Jọjọ, pause. Ìgbà tẹ délé ẹ, ẹlẹ́fẹ́ mutí, ó wá lóhun ò lọ tí ń lé.
Bẹ́ẹ̀ni.
Ó wá fún ta ló fún driver ní nǹkan, àbí bàbá tí ló lọ rọtí?
Rárá, bàbá tí pé driver wọn wá, wọ́n fún wọn ní ATM wọn. Wọ́n wá ní kémi àti driver wọn ká lọ ra nǹkan tí a bá fẹ́. So a dẹ̀ dé store, a dẹ̀ ra mo dẹ̀ ra drink.
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé Dára tẹ̀lé ìwọ àti driver lọ, àbí ìwọ àti driver lẹ jọ lọ?
Èmi àti driver la lọ ra drink.
Ó wá fi bàbá tí àti Dára sílẹ̀ inú ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Ok.
So ìgbà tí a wá dé, bàbá títí wọ́n ti prepare iná dídá. So wọ́n ní àpé ẹ̀jẹ̀ èmi kọ̀ bọ́ síbẹ̀ ní tèmi. Mo kàn wọ́n ní àpé kí lẹ fẹ́ ṣe? Wọ́n wá ní iṣu àtẹ̀yìn, pé ká sí iṣu àtẹ̀yìn náà, pé àwọn ní iná fún oúnjẹ ní pé pé àwọn máa ń jẹun.
Mummy. Mummy, irọ́ ló ń pa o.
Baba T, Baba T, hold on.
Baba T.
Hold on, hold on, má sọ yìí pé Hold on, hold on, má sọ Baba T,
Má gbé Bible dání. Má gbé Bible dání. Mi ò lè believe.
Ok, mo ti gbọ́ máa, ẹ má bínú.
hold on.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Baba, Wait, wait, Mary Gold, hold on. Baba T, let her finish talking. You have your opportunity. Either is your word against hers or her word against yours. Just wait and listen. To Mama jot point down, jot point to my react sit down.
Okay, ma. Ok ma, ẹ má bínú.
Má interrupt.
Don't interrupt her.
So a dẹ̀ dé.
Nígbà tí farabalẹ̀, èmi náà ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ léèrè o.
Ok ma.
Ìwọ àti driver ẹ̀, ẹ lọ ra kìnìkẹ́ tó fi mú ọ̀rẹ́ ẹ̀ tó mú wọlé tó fi fílẹ̀ pẹ̀lú ọkùnrin?
Ní any intention àbí bóyá kinní kan, mi ò gbogbo nǹkan tí ó bá yín pé bóyá tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn kàn ṣàmọ̀ máa ro oríṣiríṣiríṣi. Mi ní intention pé bóyá mo fẹ́ lọ mo ní any.
Àjòjì ló mú wọnú ilé rẹ̀, ó wá fẹ́ lọ ra nǹkan kéré tó mú, ó ṣe máa fi obìnrin ìyàwó lélẹ̀ pẹ̀lú single man? It's a question tí ìbẹ̀rẹ̀ bó ti wà pre-planned.
Kò sí kankan tí mo rí plan. Mo ṣe gbé Bible, mo ṣe gbé dání.
Ọ̀rọ̀ Bible kò mí lẹ́ni tí gbé Bible, ìwé lásán ní sí scripture. Ìtí mò ń bí ẹlẹ́rìí ni wípé kí tó fi married woman ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ pẹ̀lú single man nínú ilé tó dẹ̀ séyàn kankan mí bẹ̀.
Ẹ mo filẹ̀ mi ìgbà tó ní pé ká lọ rọtí, tó wọn dẹ̀ ní pé ká tó dẹ̀ ní à.
Ọ̀kadà lẹ́gbẹ́ ni tí ó gba èèyàn mẹ́ta, ṣèbí mọ́tò lẹ́ fi lọ rọtí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló tó sọ pé ọ̀rẹ́ mi jẹ́ ká lọ rọtí?
Mi ìró dé gbogbo bẹ̀yẹn mà.
Kí ni association ẹ pẹ̀lú Lande?
Mo jẹ́ bíi manager, then a dẹ̀ bíi family friend ṣá.
Ta ló gbé Dára fún Lande?
Mi ì gbé Dára fún Láǹdẹ̀. Láǹdẹ̀ wọ́n mọ Dára ní ọ̀dọ̀ mi ni because mo ṣe ìfẹ́ kékeré.
Ó mọ ọ̀dọ̀ ẹ ló ti meet Dára?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, fine. Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bá dẹ̀ ṣe dé ní bá ṣe dé níbi tá a ti lọ ra drink, so mo wá bí mo ṣe gbé drink yẹn lẹ̀, á gbé sínú fridge cause kò tutù. So mo wá ń dáná, like mo wá fọwọ́ kan dáná nínú ní kitchen because kitchen náà ni everybody náà wà. So àwa ń sọ̀rọ̀ lọ. So ìjẹ́ bàbá tí wàá ń sọ̀rọ̀ pa ìyàwó wọn, something like that. Wọ́n ṣáà ń sọ̀rọ̀ like nǹkan tí ìyàwó wọn ṣe, kíníkan kíníkan oríṣiríṣi. So from there lè dára wá ní à pé eléyìí tá a fi tí gbogbo ẹ̀kọ́ ṣe dọ́ọ̀bá pé kíníkan ká ṣe truth or dare.
Ta ló kọ́kọ́ suggest truth or dare? Ṣé bàbá tí ní àbí ta ni?
Ní bàbá tí Dára ló suggest pé ká ṣe truth or dare.
Wọ́n ní wọ́n ló suggest pé kẹ́ ṣe truth or dare. Kí lẹ ṣe débẹ̀? Kí lẹ rò débẹ̀? Kí ni intention yín láti lọ sí ilé ẹ̀ tó fi di ọ̀rọ̀ truth or dare tẹ́ lọ fokó lóko gbá game?
Mi ò ní intention kankan mà.
That mean pé wọ́n Dára tí ń ṣe threesomes tipẹ́.
Mi ò bá ṣe rẹ́ẹ̀rì.
Tó o bá ṣe rú ẹ̀ rí. Ok, accepted. Dára ní pé kẹ́ ṣe truth or dare. Kí ni wọ́n wá sọ?
Ẹ̀mi ò sọ̀rọ̀. Mo á ní à pé mo wá sọ sí pé mo ní bàbá tí ò kí ń mu ọtí, ó wá ní àgbà tí wọn kì í mu ọtí pé ṣèbí two option ni wọ́n dẹ̀ máa fowó bail ara wọn.
Mi mọ bí tí ibù gan ìgbà tí mẹ́ka mi mọ bí Làǹdẹ́ ṣe gbọ́. Làǹdẹ́ pè mí tó gbé mi ṣépè pé wọ́n wá ń dóyàwó òun nílé òun. Mo ní àníbo kí ló pọ̀ wọn àti mẹ́ka pọ̀? Mo ní ṣèbọn ọ̀rọ̀ aṣọ ni. Mi mọ bó ṣe gbọ́ fídíò ibi tó ti fa gbó. Mi mọ bó ṣe rí. Ṣé mi náà mo tún sọ fún Làǹdẹ́ pé ó wá sílé wa, ó wá bẹ́ẹ̀ sùn tí mo dẹ̀ close, tí mo dẹ̀ mọ̀ pé yóò ní dùn sí. Ìwọ kan yìí náà ló máa dọ́gbọ́n máa bí mi pé èmi àtọ́pẹ́ máa ń jáde nígbà pé abájọ́ ń lọ location pé ṣó máa ń ṣe ṣìnà. Mo lè máa jẹ́ kó yẹ pé bọ̀bọ́ yóò ṣe ṣìtìrí lójú mi lẹ̀ dára. Ìwọ ló máa ń ṣòṣì, òun gangan fúnra rẹ̀ kò ṣòṣì lójú mi rí.
Mary Gold, ẹ jẹ́ ká gbọ́ ti Dára náà.
Dára sọ́nù ọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan kó sọ pé òun náà ti ṣe true or dare náà.
Dára, 6.9K ló ń wo màmá yìí. Àwọn míì wà lórí FYP.
Bẹ́ẹ̀ tí mo sọ.
Àwọn míì kẹ wọ́n stream.
Wọ́n screen record àwọn tí wọ́n gbàgbé wà
Á better kó o sọ tiẹ̀ ní ìsìn àbí you forever remain silent? Ó yá.
Mary Gold, Mary Gold, Dára sọ pé lẹ́ẹ̀kan Dára sọ pé Mary Gold ó ní ó sọ fóun pé Làǹdẹ̀ náà ti ṣe é rí nígbà táwọn wà lọ́dọ̀
Dára sí mi. Ó yá, sọ̀rọ̀.
Ibi tí Ibi tí n bá ti wá sọ fún un kó wá sọ ìjọ némi ẹ̀.
bàbá tí.
Ó pè mí, ó ní pé Mary Gold, a wà ní ilé kejì. Ó wá ní kí ni gbogbo rádaràda tí èmi àti àwọn àti ọ̀rẹ́ wa, because èmi nìkan kọ́ ni mo wà ń bẹ̀, ọ̀rẹ́ wa bíi mẹ́rin kan ó wà ń bẹ̀ náà, pé kí la jọ ń ṣe, ní pé ṣèbọ́lá ń ṣe truth or dare ni, ní pé lágbára ọ̀rẹ́ wa kan wá ń gbé oko làǹdẹ̀ sẹ́nu. Mo bá ní ha, Dára, irọ́ ló ń pa ó. Dàtà ló sọ fún ẹ oní soundboy ọmọọṣẹ́ làǹdẹ̀. Èmi dẹ̀ ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ yìí náà, èmi nìkan kọ́ ni mo wà ń bẹ̀. Ó dẹ̀ wá ní mi ò ní jẹ́wọ́. Mo ní nǹkan tó bá ṣojú mi ni màá sọ, ṣé màá wá parọ́ mọ́ ẹni ẹlẹ́ni ni?
Lórí pé wọ́n ló kọ́kọ́ fìyà jẹ rẹ̀ nígbà tó àkọ́kọ́ gbé ẹ wá, òun háìdì nǹkan.
Kò sọ.
Ẹ tó ní pé mi tí fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú pé mi nǹkan tẹ̀ ń bí mi ni mò ń dáhùn.
Tán ní àìfẹsẹ̀ pèvọ́sì wàhálà ò lẹ́bi ibùn kankan jẹ́ pé wọ́n ló tiẹ̀ wá rí kọ́ọ̀dù tó ṣe pẹ̀lú ẹ̀bọ̀rà tí ẹ̀mí àágùn, ẹ̀mí àágùn, ìyàwó kọ́ leléyìí, apààyàn leléyìí.
Ah, Dára, you no try o, you no try.
Ó dá try o.
Dára ò sọ̀rọ̀ ni.
Ọjọ́ ẹ kí ní káàṣì tó sùn sílé ẹ ṣó lọ́jọ́ 2 ní pé kì í ṣọjọ́ 4, ṣé lóòótọ́ ni Mary Gold?
Very good.
Ma mo lọ sí location ìjọ tó sùn, ìjọ àkọ́kọ́ tó sùn, ọjọ́ kejì lèmi ti lọ sí location.
Má wọlé. Ó dìsáàbù lion jẹun fún ẹ lion bí máa sọ̀rọ̀.
Wow, my mommy o.
Ẹ ṣé mọ̀.
Wow.
Ìjọ tí wọ́n wá sílé mi, ọjọ́ kejì èmi lọ sí location. So mi torí èmi sọ pé mi ì mọyì ọjọ́ tí wọ́n sùn, torí ìgbà tí ó dà pé ìgbà tí mọ́ èmi mú tí mọ́ èmi ò sí nílé, wọ́n mú kọ́kọ́rọ́ lọ. Ìgbà tó wá dé, tó wá béèrè pé à pé wọ́n ti tilẹ̀kùn. So mi wá mọ bó ṣe bí wọ́n ṣe wá lọ. Òun ni mi mọ ìjọ tó sùn, òun ni pé mi mọ bóyá ọjọ́ 3 àpò ọjọ́ 4.
But
Yes ma.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Fóònù mi hang tẹ́lẹ̀ ni.
Torí ẹ̀ mi ò ṣe rí bí ẹ̀mú ìtara mi. Mary ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ kan pé bóyá èmi àtèèyàn kan jọ, ìgbà wo nìyẹn ṣẹlẹ̀ ná? Ṣé eléyìí tó ṣé nínú eléyìí tá à ń sọ yìí ni àbí ti tẹ́lẹ̀ ló ń sọ?
Ẹ ti tẹ́lẹ̀ ni mo sọ.
Àtìgbà wo ló ti gbọ́rọ̀ mọ́ rárá Dára ó ti sọ so many, kò ń ṣe eléyìí.
Tẹ́lẹ̀.
Ẹ fóònù mi hang, fóònù mi hang, gbogbo nǹkan tẹ̀ ń sọ ó ń skip, èmi ò gbọ́n bíbá yìí, fóònù mi ó ń gbóná dé hang.
Ó ti sọ bí ọkùnrin bíi 10.
Ó ní fóònù ẹ, àwọn tó ń du ẹ kiri òkú lè ra fóònù fún ẹ.
Ó fọ́ ni o. Wow.
Ọ̀rọ̀ tó sọ ti pọ̀, ó dàbí pé ó hang lóòótọ́, ẹni ó tútù lọ báyìí, ó ti lọ, ó dàbí pé ó hang lóòótọ́. Ọ̀rọ̀ tó sọ ti pọ̀.
Call leléyìí, MFM, call leléyìí tó lọ yìí, call leléyìí.
Mo tiẹ̀ wá bẹ́ẹ̀ mi ṣe fẹ́ fọmọ yẹn ní Jáde ní ọ̀dà fún un.
Call leléyìí, ẹ̀hẹ́n, call nìyẹn.
Yes ma, mo tún wá bíbá yìí padà.
Dára, kí ló tó lọ sùn pẹ̀lú ọkùnrin nílé Mary Gold?
Yes ma, mi sùn pẹ̀lú ọkùnrin nílé Marigold ma. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni mo ṣe ṣàlà. Yes ma, mi lọ sùn pẹ̀lú ọkùnrin nílé Marigold o. Mo bá Marigold kó bàtà lọ sọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ fẹ́ lọ sí clinic, mo fẹ́ lọ sí clinic, mo fẹ́ lọ treat ara mi. Marigold yìí ló sọ fún mi wípé òun máa bá mi pe nọ́ọ̀sì mi, epo òun máa bá mi pe nọ́ọ̀sì òun pé kí nọ́ọ̀sì òun wá treat mi. Nọ́ọ̀sì ẹ̀ dẹ̀ treat mi, nọ́ọ̀sì ẹ̀ sọ pé àwọn máa treat mi fún 2 day, 3 days. Kálẹ̀ pé mo dọ́dọ̀ Marigold lẹ́ni, second day ni mo padà kúrò ń bẹ̀ o. Second day, even though mi ti gba abẹ́rẹ́ yẹn, mi ìgbà abẹ́rẹ́ mi tán lọ́dọ̀ nọ́ọ̀sì yẹn o, because mi mọ 4 days, mi mọ 5 days tó yẹ pé mo wá sùn nílé òun.
Èmi ò sọ pé wá sọ 4 days síwájú ilé tèmi o, mo fi yín lẹ̀ sílé mi, mi ìdẹ̀ mú iye ọjọ́ tó sùn.
But no, but wọn ló sọ pé mo lo 5 days now, ó sọ pé òun mọ iye ọjọ́ tí mo sùn bẹ́ẹ̀ mo mo ń gbọ́ nínú àwọn voice nínú àwọn interview tó ń ṣe pé mo wá sùn 4 days, 5 days nílé ẹ̀ now.
Àwọn tó sọ pé Àwọn tó sọ pé olò náà ni kò lọ bèrè lọ́rùn, torí nǹkan tí mo sọ ń gbọ́ fi yín lẹ̀ mo lọ.
Because nǹkan tó sọ, ìwọ gbọ́ngàn fúnra lára ẹ̀, mo sọ, mo gbọ́ now, ṣé mi gbọ́ ni?
Dára kúrò lórí ìyẹn, eléyìí tó tún sọ lọ́wọ́ yìí ni kò tún jẹ́ ká sọ nǹkan tí mo ṣe jáde fún ẹni ẹ, because ẹ ti fẹ́ yà mí wèrè. Mi jọ tí ọ̀rọ̀ ẹ̀ tí ẹ ṣẹlẹ̀ mọ́ sí ẹ wá sílé mi tó wá ń pariwo ládùúgbò pé èmi mo dàárín ìwà àti boyfriend ẹrú, èmi mo lọ ọ̀rẹ́ wa tó lọ sọ̀rọ̀ ẹ̀ rí attack.
Okay, torí
Ìgbà tọ́rọ̀ làǹdẹ̀ yìí náà tún ṣẹlẹ̀, mi ì tún wá lè dákẹ́ torí oníkálukú ń mú ọ̀rọ̀ wọn parọ́ mọ́ mi lóríṣiríṣi, mi ò lè dákẹ́ o. Àdàbí tí bá lọ́nú méjì pẹ̀lú ẹ ló kù, àbí mo fẹ́ kí ẹ dàrú òun ló kù láàrin èmi àti ẹ, kò nídìí kí n sọ̀rọ̀.
Aláṣàbí ní sẹ́ Marigold, ṣé ò rí nǹkan táláṣàbí ṣe fún ẹni? Màmá fún ẹ lion ni.
Òkí òkí Màmá ó fẹ́ lion.
Ẹ ṣé gan ma.
Màmá ju lion fún ẹni.
Ah,
Ẹ ṣe gan ma.
Ọmọ tó ṣe ọmọ tí mo ṣe fún ẹ lion, ìgbà tẹ́mi náà wà ní sisi, mo nawọ́ tó gbẹ, mo nawọ́ tó ti paralyze, mo lo gbà mí dáadáa, but mi wọlé ọkọ kún ṣe ṣe ta ló mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Dára sí mi ṣáà ìtọ́ sí ẹ, dára sí mi.
Dára kọ́ ló rẹ́rìn o.
No, MF ó dà pé bóyá Fàájà ló rẹ́rìn, àwọn náà rẹ́rìn.
Fàájà ló rẹ́rìn o.
Tó bá béèrè láti Mọ̀lété dé géètì, mò ń pín báyìí ni, mò ń polówó ẹ̀ kiri ni, but mi ò wọlé ọkọ kí n ṣe ṣìnà rí. Mo á bí ẹlẹ́rìí pé dára, kí ló tó fẹ́ pa làǹdẹ̀? Ò tí ì dá mi lóhùn.
Mi ò pa làǹdẹ̀ o. Látìgbà tí mo dẹ̀ ti dọ́dọ̀ làǹdẹ̀, làǹdẹ̀ lè sọ fún mi pé òun ká mi mọ́kùnrin rí àbí mo ṣe ṣìnà rí lábí òun. Èmi ò mọ ibi tí làǹdẹ̀ ti ń gbọ́ rumour mi, màá tó fún làǹdẹ̀ ní rumour. Làǹdẹ̀ ò lè sọ, kò lè, làǹdẹ̀ ò lè sọ fún mi pé látìgbà tí mo ti délé òun pé òun ká mi mọ́ ṣìnà àbó òun gbọ́ pé mo ṣe ṣìnà rí àbó rí mi.
Tó bá yẹ ní ti bàbá tí tó fún ẹ dọ́gì, àdèmọ̀ pé mistake Mary ni. Ṣé o rò pé tó ṣe pẹ̀lú bàbá tí yẹn ṣe ókè ò ṣe é ṣe nà rí? Kí ló mú ẹ débẹ̀? Kí ló mú ẹ tó fi ṣe? Ṣé ókè jẹ́ tó wá béèrè kankan lọ́wọ́ ẹ̀, ilé ọkọ wù ẹ́ gbé? Ṣé ilé ọkọ wù ẹ́ gbé? Tó bó ṣe ń ṣí kiri yẹn, ó láìkẹ̀ gan dára, ó ń ta ẹwà. Ọ̀rọ̀ yìí ti dé íńtánẹ́ẹ̀tì ní ti break íńtánẹ́ẹ̀tì, ó ti fà á já lórí íńtánẹ́ẹ̀tì. Ọkùnrin sórí ọkùnrin tó bá lò fẹ́fẹ́ ní sòún tẹ̀yìn rẹ̀ dára.
Ó ti wọ̀ nǹkan.
Ọkọ ẹ pariwo síta yìí pé oṣù 6 ò fún un lóbodò, kí ló fà á kí tó fi jẹ́ kó dùn ẹ?
Ah, màmá kò lè gbọ́ yín, ó ti wọ̀ nǹkan.
Oṣù 8 ni mọ́mì, oṣù 8 ni.
Ó ń bọ̀, wọ́n ń fún ní gift, ó ń bọ̀.
Mọ́mí ò ti
Ẹ̀gbọ́n kìnìún kò bá a dáhùn ọ̀rẹ́ tímọ́tímọ́ yìí kankan kéde tí òkè yìí fún ọkọ ẹ̀ ní òbòdò.
Ó ti wọ̀ nǹkan bẹ́ẹ̀.
Nǹkan tó sọ fẹ́mi ń gbà yẹn, ó ní pé Làǹdẹ̀ ti change, ó ní pé kí Làǹdẹ̀ pé because ó wá bá mi, ó ní àmẹ́rì gbà mí tí Làǹdẹ̀, kí Làǹdẹ̀ má tí ì fi nǹkan sóhun tán ni ó máa ti kàn. Mo wá sọ statement of ní tilẹ̀ tó lọ́n, Làǹdẹ̀ ò kí ń jẹ chicken. So mòun náà ló sọ fún mi, ó ní Làǹdẹ̀ ò kí ń jẹ chicken. Tó wá lọ́jọ́ kan tá wá ṣe chicken, tó máa ní àpò sọ pé ó dẹ̀ fún Làǹdẹ̀ jẹ, mo ní ó sọ pé Làǹdẹ̀ ò kí ń jẹ chicken, òun fún jẹ.
Àwọn kíní èèwọ̀ ẹ̀ nìyẹn, pé ó dàpọ̀ àwọn kíní gan ó lè fà tó bá tẹ̀ ti stop láti máa fún ní chicken jẹ, ká tún wá wò, ká dẹ̀ tún wo, ká dẹ̀ tún ṣe àgbo, ká dẹ̀ tún ṣe fún wọn. Bóyá ó dẹ̀ sọ pé wọn kì í ṣe bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni.
Làdẹ̀ náà wọ́n jẹ́ chicken òfò jẹ́ pé case apẹ́ ó yàtọ̀ sí ìyàwó Mohbad dára.
Ó fún ní wọjẹ, ó fún ní wọjẹ ni màá.
Wọ́n ní mo sọ pé ikú tó pa ìyàwó Mohbad, ìyàwó ẹ̀ ló yẹ kó hold responsible.
Ah, you try.
Ṣé o bímọ ọkùnrin, Dára?
Ọmọkùnrin ni èyí tó bí Fúlàǹdẹ̀.
Ah, ta ló kọ́kọ́ fi okó ẹ̀ ṣeré nínú ìwà àti Dára?
Mi ò fọ, mi ì fi okó wọn ṣeré.
Lókè, ta ló ṣe bàbá tí ìwà bọ́ ṣòkòtò?
Kò tí ì dé gbogbo bẹ̀yẹn mà.
Ó kì í máa sọ̀rọ̀ lọ.
Bàdẹ̀ ṣe ń ṣe game, bọ́dẹ̀ ṣe ṣàlàyé, èmi fọwọ́ kan dáná bí mo ṣe bọ́ ṣe ń ṣe game yẹn náà, wọ́n fi ọwọ́ kan ṣe game.
Ilé tó fi ń dáná nílé ọkùnrin tó òde rí báyìí, tó fi di pé wọ́n ló ń lọ kitchen tó lọ ń dáná níbẹ̀. Ẹ lọ dominate ẹ with your bad negative aura. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bí a máa sọ̀rọ̀ ẹ̀ lọ. O ti gbàtó tí ń dáná, o ti dìyàwó lé nìyẹn. So yẹ torí o ṣáà bí mo ṣe treat ìyàwó létí ẹ Adéyẹmí, èmi ò kì í wá bias. Kí lẹ rò débi truth or dare? Jọ fún mi ní answer yẹn. Ṣé bàbá tí lò kọ́kọ́ sọ gẹ̀ẹ́sẹ̀ pé truth or dare, àbẹ́yìn girls yẹn lọ sọ bẹ́ẹ̀?
Dáradára ló sọ pé ká ṣe truth or dare.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. You know why it is unbelievable? Tó bá yẹ pé story tẹ put up yìí, ẹ sọ wípé Dara ò mọ Baba T, Baba T likely kó má mọ Dara, and she got there for the first time, how bold will she be to start a game nílé ẹni tí ò rí rí, tí ò mọ̀ rí?
Tí wọ́n náà dẹ́ ṣe ń jẹ́ ń bẹ̀.
Tí ìwọ́dẹ̀ wà ń bẹ̀, òun ló dẹ̀ máa sáré sọ wípé kẹ́ ẹ ṣe sexual truth or dare game. Ó wà questionable, I'm sorry.
Ǹjẹ́ ìgbà tó sọ bẹ́ẹ̀, ǹjẹ́ ìwọ sọ fún bàbá tí pé married woman ni?
Rárá, mi sọ bẹ́ẹ̀.
Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bàdẹ̀ ṣe bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ truth or dare yẹn, so ó wá ń díẹ̀.
Wọ́n jọ bẹ̀rẹ̀ abẹ́ bẹ̀rẹ̀?
A bẹ̀rẹ̀, like a bẹ̀rẹ̀ truth or dare.
Ẹ bẹ̀rẹ̀ truth or dare yìí.
So first dare, mo ẹ̀mí ni first person. Mo wá ní àmú díẹ̀ Baba T kí wọ́n da epo sí orí wọn.
Epo wo? Kí ló ń jẹ́ epo?
Epo pupa.
Kó dà sí orí ẹ̀?
Ẹ pé kó da epo pupa sí orí wọn. So Baba T wà ní à pé mo ń ṣe rètépo tí wọ́n máa wá da epo tí mo manage, mo wá dà sí orí. Máa ní àtẹ́bà lè ṣe ẹ̀dẹ̀ mú short. Wọ́n wá ní à pé máa tẹ owó, wọ́n dẹ̀ tẹ five wọ́n dẹ̀.
Kí ni Intention yín láti lọ síbẹ̀ in the first case?
Mi ò ní any intention mọ́.
Tó sí tẹ́lẹ̀ pé ẹ wá dómi ni, àbí kí ló fa gbogbo da epo sí rí?
Bá tí ò toast mi rí, àwọn ò toast anybody, wọn ò dẹ̀ mọ̀ bóyá
Fẹ́ tẹ̀ ọ́ kù ní bóyá mò ń gbọ́.
Mi ò set anybody up mọ́.
Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
Èmi, Baba T, Dára, then driver wọn, wọ́n jáde padà because driver wọn wọlé, wọ́n jáde.
So gbogbo bàtẹ́ ń ṣe game yẹn, driver yẹn ò sì ń bẹ́ ní tilẹ̀ tọ́lọ́?
Bẹ́ẹ̀ni. Wọlé,
Báwo ni làjọ ti wá gbọ́ ń tẹ́ ṣe níbẹ̀?
Mi ò mọ̀.
Ok, mo máa sọ̀rọ̀ lọ.
Ok ma. So bí a dẹ̀ ṣe ń ṣe game yẹn, wọ́n á díẹ̀ bàbá tí ń pé kàn da epo sórí. So bàbá tí wà ní à pé báwo làwọn ṣe máa da epo sórí, pé ṣèbí káwọn mu short àbí káwọn tẹ 5,000. Mary ó dẹ̀ mọ̀ pé mi kì í mu ọtí, ó wá ní kí lọ da epo mi sórí, ó ti mọ̀ pé mi ní lè dà sórí. Wọ́n dẹ̀ send 5,000. So from there, wọ́n tún wá díẹ̀ ìgbà tí kinní yẹn tàn sí wọn.
Ó send 5,000 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ìgbà tó tún wá yá, wọ́n wá tún kíní yẹn dọ́dọ̀ wọn, wọ́n díẹ̀ dára pé àwọn díẹ̀ dára kí lọ́tẹ̀ díẹ̀, wọ́n ṣà díẹ̀ dára fún nǹkan kan ṣá, wọ́n ṣe nǹkan tó le, ó ṣe. So Dára náà wá díẹ̀ wọn padà pé Mi ì lè rántí, mi ì rántí, mi lè parọ́.
Kí ni wọ́n sọ pé kó ṣe?
Wọ́n kàn díẹ̀ bọ̀, kò ń ṣe nǹkan tó le.
Ẹ bí kí ni wọ́n ní kó bọ́ bra?
No, wọn ní kó bọ́ bra. No, wọn ní kó bọ́ bra.
Ọ̀jọ̀gbọ́n ló ń bá sọ̀rọ̀.
Wọn ní kó bọ́ bra. Wọ́n díẹ̀ sí nǹkan kan ní bọ̀, nǹkan yẹn ò kò le, mi lè parọ́.
Ok, tó ṣe é?
Yes, ó ṣe.
Ok.
So ìgbà tí kíní ẹ̀ wá tàn sí mi, ìgbà tó tàn sí àwọn náà, Dára ṣàwá díẹ̀ bàbá tì sí ara wọn.
Wọ́n sọ pé Dára nìkan ló ń díà o, o ò tí ì sọ pé wọ́n kan ń díà o.
Dára díẹ̀ bàbá máa ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́. So question tó bá ti wá fẹ́ put to me, ẹ lè put ẹ̀, so máa dá yín.
Mo lè gbàgbé, mo ń interview ẹ̀ náà ní yá máa sọ̀rọ̀ lọ. Dára tún díà ẹ̀, ok.
So Dára wá díẹ̀ pé òun díẹ̀ wọn kó bọ́ ṣòkòtò wọn. Bàbá tí wàá ní báwo mo ṣe máa bọ́ ṣòkòtò, ṣé ẹ̀yọ́ ọmọ iṣẹ́ normal ṣá, wọ́n ṣàfi aṣàfi ọ̀rọ̀ yẹn ṣeré. Àwa ní à ẹ mú ṣọ́ọ̀tì ẹ̀ bá lè ṣe, wọ́n dẹ̀ transfer, wọ́n dà wọ́n
Kí ni mo sì tún bí ẹ, kí ni plan yín kẹ́ tó sọ pé ń bọ̀?
Èmi ò ní plan
Iṣẹ́ aṣílẹ̀ ẹjọ́ ń ṣe kiri. For you to walk into his man's house, bọ́ ṣòkòtò dépo sórí, fowó béèlì ara ẹ̀, Ẹ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bó ṣàṣe àwọn méjèèjì wá ń díẹ̀ ara wọn sí Dára, wá ń díẹ̀ Bàbá Tí sí ara ẹ̀. Ìgbà tó wá tó stage kan, tó bá ṣà ń díẹ̀, Bàbá Tí máa sanwó àbí kó mu ọtí. So ìgbà tó Ìgbà tó wá tó stage kan, Dára wá ní Bàbá Tí ò jẹ́ kí game yìí dùn jàre, ní pé à kí ló tọ́ yín tó tẹ́ ń ṣe báyìí láàrin obìnrin méjì, something like that.
lọ ti yín.
Èmi wá dáhùn pé à ṣe bó mo máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe ni, ṣe tó ń pé so that like wọ́n máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe, pé báwo lòun ṣe ń dí èèyàn, òun ṣe game, ó wá ń dí èèyàn sí ara ẹ̀. Mo ní o lè díẹ̀ wọn, mo ní o ṣára wọn added wọn tí mò ń fún wọn pé kọ́ depo sórí àbí kọ́ sáré jáde nínú ilé, kọ́ tún sáré wọlé padà.
Bọ́ tó mọ̀ pé ìyàwó lé ní ẹni tẹ́ ẹjọ́ lọ bẹ̀ àbó mọ̀?
Mo mọ̀ pé ìyàwó lé ni.
Máa sọ̀rọ̀ lọ.
So mo wá ní à pé wàá dẹ̀ fún wọn ní ìyẹn. Bàbá tí wàá ní òtẹ̀tí tó pé àwọn understand the game ni pé ó yá ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí. Bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀, the first thing, ó díẹ̀ Bàbá Tí ní pé kí Bàbá Tí kò bọ́ ṣòkòtò. Bàbá Tí wà láwọn ò lè bọ́ ṣòkòtò, àwọn máa sanwó. Ó tún wá yá, ó tún wá dé, Bàbá Tí wá díẹ̀, yes, bàbá díẹ̀ ní àwọn díẹ̀ kò bọ́ aṣọ tiẹ̀, ó wá bọ́ aṣọ. Bó ṣe wá bọ́ aṣọ, Bàbá Tí wà ní okay, well play, pé o ṣóun pé oníwèrè àbí something like that. Ìgbà tí ó wá díẹ̀ Bàbá Tí padà náà, ó wá lóun náà díẹ̀ Bàbá Tí kí Bàbá Tí bọ́ aṣọ top tọwọ́, Bàbá Tí bọ́ aṣọ.
Ìwọ́dẹ̀ wà ń bẹ̀?
Yes, mo wà ń bẹ̀. Kò àjọ ń ṣe game ni. So ìgbà tó tún wá yá, wọ́n ṣàwọn ṣe game yẹn débi pé wọ́n wá like àwọn méjèèjì wá ń fèsì ara wọn, wọ́n wá ń dí ara wọn sí ara wọn. So wọ́n wá ṣe débi pé bàbá, wọ́n wá ṣe débi pé òun díẹ̀ Bàbá Tí, Bàbá Tí wá ní, "I dare you to come and give me doggy."
Of course, ẹ ti jí ilé already.
So bóde bí Bàbá Tí dẹ̀ ṣe díẹ̀ pé kó wá give òun ní doggy, wọ́n wá like Bàbá Tí wá ní ṣé òun ṣe mo fẹ́ máa wo àwọn ní pé kí n kọ ẹ̀yìn sí wọn náà. Máa ní èwo ni kọ ẹ̀yìn sí yín, something like that, pé wọ́n wá ní kò tẹ̀ need, ó yá kọ like kí n kọ ẹ̀yìn sí wọn. Mo wá kọ ẹ̀yìn sí wọn, wọ́n wá jọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
But ìwọ kọjú sógiri?
Bẹ́ẹ̀ ni, like mo kọjú síwájú kitchen wọn.
But wọ́n dún, wọ́n ṣe ń ṣe òǹgbọ́ dúdú.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ dúdú. So mo ní à pé bàbá, mo ní à Bàbá Tí ṣe, mo ní ẹ̀yìn àti dáńṣẹ́ wà òkè ṣá, pé ọ̀rọ̀ game tẹ́ tí wàá ṣe kò wá yé mi o, ní pé normal normal ẹni ká ṣe truth or dare, lóòótọ́ ó ní ká ṣe truth or dare, abẹ̀rẹ̀ truth or dare, ẹ wá rúnra yín, wọ́n wá ní à ṣèbí game ni, ṣèbẹ́yìn lè ẹ sọ pé díẹ̀ nígbà náà wá ní ẹ.
Nígbà tó lórí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó rí street.
Ẹ jọ̀ọ́ màmá, ẹ má bínú, ṣé nígbà tí wọ́n ṣe tán ló ń béèrè question yìí, àbí bọ́n ṣe ń ṣe lọ ló ń béèrè question?
Ìgbà tí wọ́n ṣe tán ni mo béèrè question yẹn.
Ló dé jẹ́ béèrè question?
Nígbà Bẹ́ẹ̀ ni, pé ẹ̀dẹ̀ wá ń dí ara yín sí nonsense lẹ́wọ́ dá ni bàbá tí wàá dáhùn pé ṣebí game ni, ṣebí ẹ sọ pé ẹni tí ò bá lè ṣe, ṣé káwọn wá mu ọtí ni àbí káwọn tún tẹ owó, something like that, tí ò bá lè ṣe, ṣe bóun ló máa bail ara ẹ̀ out. Mi ò wá sọ̀rọ̀.
Má bínú, lórí tó ṣe lé ọkọ nìwọ náà wà?
Rárá mọ́.
Ok, máa sọ̀rọ̀ lọ.
So mi ò wá Dára wá sọ pé kí èwo ni nonsense náà, pé ṣe bí we are both mature yẹn, pé nǹkan tó bá dẹ̀ ti like ọ̀rọ̀ tó wà nù game yìí, like àwa tá a mọ game yìí náà la mọ game yìí, pé so kò gbọdọ̀ jáde síta.
Nítorí tẹ fi mọ game yẹn, ṣé ìyàwó Làǹdẹ̀ ṣì wà nílé àbíkú nígbà yẹn, àbí kò sì ń bẹ́ mọ́?
Ó wà ń bẹ̀, like ìgbà tí mo sọ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé èwo ni gbogbo òṣìtẹ́wájọ́ ń ṣe báyìí, pé nígbà ẹ ti ń fi like ẹ ti ń fi sex sínú game, ní pé normal normal ó yẹ kó máa díẹ̀ wọn sí nǹkan tí wọn ò lè ṣe based on pé ó ṣáà rí pé
game yẹn, máa sọ̀rọ̀ lọ. Ó ti Bẹ́ẹ̀ ṣe ń challenge ẹ̀ lè máa san owó fún yín.
But Mary Gold, if you are Mary Gold, if truly you don't have any ulterior motive or ní pre-planned, when Baba T, if truly, allegedly, pé because it's your word against Baba T, is Baba T words against you.
Yes.
Àfi tí Dára tó sì kẹta yín tó bá tún wá síbí ló lè tún clear, ló lè fún wa ní clarity, clear picture. Nígbà tí Baba T, nígbà tí ó sọ, because òun exonerate ara ẹ̀ ń sìn pé o bá wọn bọ́ṣọ.
Mi bá wọn bọ́ṣọ.
Hold on, hold on. Ó ní wọ́n dà ọlọ, gbogbo wa kọ́ la máa sùn síbì kan náà, kọrí síbì kan náà, and it's not everybody that will be stupid or dense. You said ìwọ ló máa rojọ́, àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n tó wà ń bì náà máa fi tí gbọ́ náà máa dẹ̀ sọ. But my question to you is that if you don't have any pre-planned, ó possible kó ṣẹlẹ̀ kó má ní pre-planned, but if you don't have a pre-planned, you don't have ulterior motive, and you call Lande your that is your boss, his friend, you are his manager, and ìyàwó ẹ̀ wá díà, ìwọ ló dẹ̀ mú débẹ̀, ó díà.
Bàtọ́ jẹ́ bàbá gbé BNS, bàtọ́ mú débẹ̀, kò sọ pé this is ìyàwó Lande.
That's what I'm saying. That's bẹ́ẹ̀ ni ma.
Skit maker.
Ẹ̀hẹ́n, ló pè é.
Mi sọ pé skit maker gan, because kò ń ṣe skit maker.
Okay, but o sọ fún wọn pé, hold on, o pè ní skit maker, but o sọ pé ìyàwó Lande ni.
Mi sọ pé ìyàwó Lande ni.
Ah, so number one point ní number one tó ti kọ́kọ́ Tó ti kọ́kọ́ ti jẹ̀bi nìyẹn. Number two, nígbà tí ó wá dé stage tí wọ́n ti kọjú síra wọn, wọ́n ti yọ̀wọ́ ní setting according to what you said.
Yes.
Ẹ̀hẹ́n. Tán ti ní bọ́ṣòkòtò bọ́ṣọ, tí ò tí di pé Tí ò tí di pé fún wọn ní doggy o, tó di pé bọ́ṣọ.
Kọjú sógiri.
If you are a true friend and a manager of Lande, ah, Baba T, ẹ wo ebi tá a ṣe dé, ó ti tó, let's go. You did not do that. Èkejì nìyẹn o. Number three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. Understand? Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan. And at the end of the day, the things tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta, ó dé ọ̀dọ̀ Lande. Ṣé àǹjọ̀nú, angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Lande?
Ọ̀dọ̀ Làǹdẹ̀.
Màá bóyá kẹ́ bá wa
lẹ́yìn wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Ok, bóyá kẹ́ bá mi invite Lande náà
Màmá, kò tí ì débi tó jẹ́ pé bàbá tí ní pé wọ́n gan fún àwọn ní head, o ò tí ì ṣàlàyé ibẹ̀ yẹn.
Tí bá fún bàbá
Ó ti sọ fún yín, ó exonerate ara ẹ̀.
Gbé Bíbélì sílẹ̀, Bíbélì.
Irọ́, tí bá fún tí bá fún Bàbá Tí ní doggy, gbogbo ègún ní
Gbé Bible sílẹ̀, kò sọ̀rọ̀ Bible, má worry.
Ó ní kò ní
Bible kò jẹ́ tèmi. Ṣùgbọ́n tí mi ò bá fún Bàbá Tí ní doggy, gbogbo ègún ní Bíbélì ó máa jẹ́ ti Bàbá Tí.
Má sọ̀rọ̀.
Àdàbí tí bá ní ẹni.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbòmí ó yàtọ̀ sí ètò rò níbí báyìí.
Mary Gold, ọ̀rọ̀ ẹ ti yàtọ̀.
Nǹkan tí mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí mo sọ náà ni mo Ok,
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀ ó ti yàtọ̀.
Ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀ níbi tó ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti tó ń sọ sí, ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀.
màá Ok, màá kí ni nǹkan tó yàtọ̀ ń bẹ́ẹ̀ mà?
Ó ti yàtọ̀.
Nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́hùn, ó sọ wípé o introduce Dara as skit maker.
Mi ì sọ bẹ́ẹ̀, ẹ má parọ́ mọ́ mi.
Ok, Dara, nígbà tó sọ wípé
Ẹ má fi ọ̀rọ̀ sí mi lẹ́nu mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi ò sọ bẹ́ẹ̀.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Nǹkan tí mo sọ, ẹ lọ gbọ́ dáadáa. Tẹ́ bá ti wá gbọ́ dáadáa, wá wá.
Ok, máa gbọ́, àti gbọ́, àti gbọ́.
Mo ní pé mo introduce Dara
Listen, listen.
Dara,
as a friend.
Àti gbàgbé kí n ṣe skit maker, but ọ̀gá ẹ̀ ni Làǹdẹ̀ kí ló mú ìyàwó ilé ẹ̀ wọlé single man.
Dara, Dara, when you're talking, don't shout.
Mary Gold, Mary Gold, you are
Dara, don't shout.
Mo jẹ̀bi, mi lè sọ pé mo jẹ̀bi
quick to pick the Bible.
Dara, Dara,
sọ náà. Mo ní mo jẹ̀bi torí pé mo mú married man.
Sórí gbogbo tó ṣẹlẹ̀ láàrin Dara àti tó ṣẹlẹ̀ yìí, ẹ ti ṣe fún several men. Ẹ ti ṣe fún ọkùnrin tó pọ̀.
Mary, Mami, ẹ jẹ́ sọ kinní kan.
Ẹ ṣe
Nígbà tí wọ́n accuse ẹ pé o fún Baba T ní head, you are quick to pick the Bible láti búra.
Yes. No,
Máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, wait, Mary Gold, wait.
Nǹkan tí Baba T ń sọ mo ṣe dì í mú.
But you are not quick when wọ́n sọ fún ẹ wípé it's intentional, wípé ta ló record, you are not quick to pick the Bible láti búra pé But you are not quick to pick that Bible láti búra pé o kọ́kọ́.
Torí mi ò mẹ́ni, torí pé mi ò mẹ́ni tó record. Tí bá tún wá record Bible Record Baba T níbi tá a ti ń ṣe game, kí gbogbo ègún ní Bíbélì kó jẹ́ tèmi. Ṣùgbọ́n tí bá record Baba T, gbogbo ègún ní Bíbélì tó fi parọ́ ó máa jẹ́ tiwọn.
Báwo ni Làǹdẹ̀ ṣe wá get hold?
Àdàbí àdàbí tó bá yẹ pé mo pa burúkú Baba T ló kù, àbí mo ní intention sí wọn, I don't know.
Báwo ni ó ṣe rí fídíò yẹn? Báwo ló ṣe rí record yẹn?
Ẹ lè pe Baba T, ẹ lè ẹ lè drag Làǹdẹ̀ wọ́n sí bíbà.
Àní báwo ló ṣe rí record Ok, yín mẹ́ta lẹ́wà bẹ́ẹ̀.
I don't know.
Báwo ni record yẹn ṣe dọ́wọ́ Làǹdẹ̀ pé wọ́n ṣe doggy tó ló sọ fẹ́mi lẹ́nìí pé wọ́n ṣe doggy ní kitchen?
I don't know. Mi ò mọ̀, mi ò mọ̀ bí record ṣe dọ́wọ́ Làǹdẹ̀.
Jerry, in my own
Lẹ́wà bẹ́ẹ̀ bá tẹ̀ ṣe doggy.
Fine, mo mú ìyàwó ilé lọ sí ọ̀dọ̀ èèyàn, mi ò dẹ̀ ní intention.
ó tiẹ̀ jẹ̀bi
Mi ò sọ pé bóyá mi ò ró. Mo jẹ̀bi, accepted.
Okay, Shari, Baba T, in as much as tí am tó ń wù gẹ́gẹ́ bíi pé ó jẹ́ manager Lande, ó dẹ̀ mọ̀ pé ìyàwó ilé lòún mú lọ sí ibi tó mú lọ, you yourself, Baba T, you are to be blamed as well. Mi ní sọ pé torí pé ó jẹ́ ọmọ sí mi, mi ní sọ pé torí pé
Ẹ bọ̀ tí ẹ BNF vulgarism yẹn, ìsọkúsọ yẹn, ọ̀dọ̀ kò sí bẹ́ẹ̀ yẹn ṣe máa sọ̀rọ̀ okó lẹ́gbẹ̀ẹ́ òbò lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Ẹ jẹ́ ká tún lò yẹn.
Ẹ ní sùúrù. Àwọn tó gẹ́gẹ́ bí mo ṣe mọ Baba T, ṣe ń gbọ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo fa Baba T dé industry. Baba T is not is supposed to be disciplined. Ó kọ́ṣẹ́ débẹ̀, ó dẹ̀ mẹ́kọ̀ọ́ débẹ̀.
Àdísípín ò débi ẹ̀dá epo sórí.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Baba T tèmi mọ̀ o, bóyá lórí ṣáyó level ló jẹ́ kó mess up, but nígbà tí wọ́n mú ọmọbìnrin yẹn wá tó ní stranger ni tó mọ̀ rí, tó dẹ̀ go to the you put yourself, your career, your image at risk, and that is what you're paying for now. And I hope this will be a lesson to everyone. You understand? You don't take chances. You don't risk. Ọ̀dà pẹ́yìn míì tí Ọlọ́run fún ní ògo àti stardom, ẹ value ẹ̀, because if you know what you have, you will not want to lose it. Over what? Over olùsọ pé one minute lẹ fi jọ pé o tiẹ̀ ṣe whatever.
Over 1 minute enjoyment or 5 minutes enjoyment or whatever. That is ridiculous. To be honest, I'm very upset. I'm very upset. Inú bí mi sí ẹ because, oh, you lost control. You lost control. You understand? And it is very, very bad. You what?
Ṣé mo lè Mummy, ṣé mo lè sọ̀rọ̀?
Yes.
Ẹ mọ̀ pé mo wà tipsy ǹjọ́ yẹn, mi lè parọ́ fún yín, mi iṣẹ́ ọlọ́tí, mo wà tipsy, mi ní parọ́ fún yín. So torí ẹ̀ ló dẹ̀ ṣe, torí ẹ̀ ní Marigold ẹ̀ ṣe ń bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ó ti ó mọ̀ pé mi ò mọtí mu.
That shouldn't be. Anyways, I believe you've learnt your lesson. That shouldn't be an excuse.
Ah, mummy, mummy, mi ò mọtí mu rárá. Ó rọ mí lọ́tí ńjọ́ yẹn.
I know, I know, but that shouldn't be an excuse.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín, ó rọ mí lọ́tí ńjọ́ yẹn gẹ́ burúkú tẹ̀ ń wọ̀ yẹn.
You shouldn't have. I know, I know, I know.
Bàbá wèrè, ó rọ mí lọ́tí yóò ní.
But hold on, hold on, hold on.
Má tó sọ fẹ́ pé òun kì í mutí.
Ìka ni ó rọ mí lọ́tí yóò ní ìka.
Ma Bàbá tí ò mọtí lọ́jọ́ tá à ń sọ yìí, one shot.
Àbáyé ẹ fẹ́, àbáyé ẹ fẹ́ kala
Hey, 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 don't go to that route. Baba T, don't go to that route.
Why is she lying?
You have already put yourself in a mess.
Ọ̀rọ̀ tí lọ́rọ̀ báyọ̀ ní láti máa parọ́ náà.
Baba T, you have already put yourself in a mess. You understand? You don't need to go to that.
Mo mọ̀ now. Mommy, mommy.
Oh, don't, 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 don't. Don't have to go to that route of ṣépè àbí abusive.
Àní ká má máa parọ́ tó bá ti di pọ́. Ẹ má bínú, ẹ má bínú, ó kàn ká mi lára ní pọ́n parọ́.
Mary Gold.
Ma.
All being said, in this now,
Ṣé wọ́n bọ́ pátá ń di àbí wọ́n bọ́ pátá ń di ẹ̀?
Ẹ ó happen bẹ́ẹ̀ sà ma, but not like wọ́n gba pátánì mi báyẹn, but ó happen.
O lo condom, ó ṣe doggy fún un.
Ẹ kò ń ṣe pé kò ń ṣe sex, ẹ ṣe truth or dare sex, kò ń ṣe sex.
Ó ní okó ẹ̀ ò le, okó ẹ̀ ò kì í le.
No, kò ń ṣe sex relaxation, it's just you dare you.
Àbáwò ló kó ṣe wọnú condom ìgbà tí ò le?
Ẹ gẹ́ mi ìlókò, mi ò lè o ta mi ìgbà yín sọ yẹn.
Ẹ, Dára ló sọ, ó ní okó ẹ̀ ò le.
We just had it, we had it true or say true or for the true or dare, we had it.
Ṣé okó ẹ̀ jẹ́ bí ẹlẹ́rìí bàbá tí ṣé okó ẹ̀ wọnú condom nígbà tó kí bọ̀?
Mi ò mọ nǹkan tẹ́ ń sọ, ìyá yìí.
Sábà kó tó kó bá rọ̀, kò ní wọ condom.
Mi ò mọ nǹkan tẹ́ ń sọ. Ṣé ṣókó tí ò bá lé ń wọ condom ni?
Ẹ torí nǹkan tí Dárasími sọ ni Aláṣàbí ṣe ń bèèrè.
No, ó happen, ó happen, ó happen.
Dára sọ pé ó lóò
Ẹ bàbá tí ti sọ pé ó happen, màmí Aláṣàbí.
Mi lè máa sọ̀sọ́ kú sọ lórí ẹ̀ náà.
Torí mo láìkẹ́ o kọ́kọ́ dì náà gbà tó ṣe pé o ò bá sùn, ọkùnrin tó lè fi aṣọ bo obìnrin ló bò.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ìgbà tó ẹ jẹ́ n sọ kan fún yín. Reason ó láwọn nǹkan tí mo sọ, most people don't understand. I did not sleep with Lande's wife because mi mọ̀, but kí máa kéèyàn máa tó àṣírí òbò ẹni tó bá ti tó àṣírí òbò.
Àwọn méjèèjì sọ pé o mọ̀ pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Bàbá tí Màmí Aláṣàbí, Dára
Ẹni tó bá ti
Màmá màmá Màmá, ó lóun sọ fún bàbá tí o.
lòun sọ fún bàbá tí. Ó lóun sọ fún bàbá tí màmí.
Dára sí mi.
No, that's false. That's it was ẹ máa gbọ́ ẹ máa gbọ́ sẹ́ ẹ máa gbọ́, no.
Dára sọ pé òun sọ fún bàbá tí pé ìyàwó Làǹdẹ̀ ni mí.
Ó lóun sọ, ó lẹ́ẹ̀dẹ̀ sọ pé ah.
Irọ́ Irọ́ sẹ́, that is false. Ṣẹ́rí, most things tí Marigold ń sọ, as in most of that sọ Marigold, most of it ó ń sọ òótọ́, but kò yẹ at this point, ẹ kò yẹ ká máa tún divert ọ̀rọ̀ lọ sí back and forth. Nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. A ní láti máa hide, láti máa parọ́. It was tail end gan, as in when we were having truth or dare, mo lọ mú nǹkan nínú mọ́tò, so bí ṣe wá ń bọ̀, mo kàn gbọ́ ó dàbí pé bàbá tètè gbọ́, so mo wá wọbẹ̀. So you understand, mo wá béèrè lọ́wọ́ Marigold pé ó dàbí pé bàbá tí gbọ́ ti kí ni. Marigold kàn sọ fún mi, Dára wá súnmọ́ mi àti Marigold pé, ah, ìyàwó Làǹdẹ̀ ni. Ibẹ̀ yẹn ló ti bá mi pìtìpìtì, ayé bá mi.
Ṣé àbíkẹ́ tó ṣe é?
Àti ṣe truth or dare, truth or dare tó bá bí 1 hour or probably 2 hours. Kò ń ṣe pé sex ní gbogbo ẹ̀. Àṣegẹ́mu tí Marigold sọ fún yín tẹ́ understand. Tó ní
Ìgbà tí ò ṣe sex, ìgbà tí ò ṣe sex, kí ló lọ mú condom fún?
No, mo ní condom níbí báyìí náà.
Ok, ṣé true or sex yẹn, true or kìnnì kan bí tẹ́ pé yẹn náà ní
Truth or dare, kò sí nǹkan tí ò ní sí ń bẹ̀.
Ok, ó lè bá condom dì í.
Kò sí nǹkan, ẹgbá wà ń bẹ̀, anything. Olóye sọ fún yín pé po kò mí ní pé po yẹn ó ń tẹ́ lè ṣe, ó máa lóhùn díẹ̀ yín pé kẹ́ dà sára. So tẹ́ bá ti lè dà sára, ẹ máa mu ọtí bọ̀. Ẹ̀yin understand nǹkan tí Marigold sọ nìyẹn.
Màmí Aláṣàbí, ó dàbí game tẹ máa ń play pẹ̀lú ọmọ yín ni.
Ó lè ní kẹ́ kúnlẹ̀, ó lè ní kẹ́ kúnlẹ̀
Bí game tẹ máa ń play pẹ̀lú Àyìndé Ọ̀gọ̀, tẹ máa ní kó lọ mú
Àyìndé Ọ̀gọ̀.
Yeah, ó lè ní kẹ́ kúnlẹ̀,
kíní kan wá, kó lọ mú blade, kó fárùn gbọ́n ẹ̀, kó lọ ṣe bẹ́ẹ̀ game yẹn náà ṣe rí.
Ẹ ò ní ẹ ó lè ní kẹ́ kúnlẹ̀, kẹ́ káwọ́ sókè, but I did not know her.
Báwo ni game yẹn ṣe
I did not know her. I did not know I was.
Àwọn èèyàn ló máa ń gbé to extreme.
Báwo ló ṣe di doggy? Báwo ló ṣe di doggy?
Ó máa díẹ̀ náà ni now, as in I dare you
Ok, pé o ò lè pé o pé kò ní lè ṣe.
Ẹ ó lóun fi sọ pé kò gbogbo lè ṣe, you understand? Téèyàn bá díẹ̀, that means pé ó lè ṣe nìyẹn, because ó mọ̀ pọ́kùnrin ni ẹ, you understand? So ó ní wọ́n kàn èèyàn ló túmọ̀ ẹ̀ síbẹ̀, but ó lè díẹ̀ pé ó lè fò lókè, ó lè díẹ̀ pé ó lè gbókìtì.
Ó lè dare pé ó lè sáré, ó lè, you understand?
Ṣé Gbà tó ń ṣe gbogbo kíní, ṣé Dára mo tí yóò ń gbà yẹn ni?
No. Everybody was okay. Kò sí pé.
So kò lose consciousness ẹ̀.
But
Ṣé ó mú yan Mary Gold àbó mú yan?
Ó wà tipsy. Mi mọ nǹkan tẹ́ ẹ sọ yẹn. Mo ti sọ nǹkan tí Mary Gold ṣe. Mo ti sọ nǹkan tí Mary Gold ṣe.
Mary Gold lòun ò ṣe, ó dẹ̀ ṣe pé Mary Gold lòun.
No, a ní láti máa ṣe kò ń ṣe kò mi ò bá sùn. I swear to my living God, there was no sex between me and her láyé láyé.
Ẹ but ó kàn mú okó ẹ.
Òun náà ṣe díẹ̀ truth or dare mi, kò ṣe bọ́ kò ever láyé.
Lára
Ibi téèyàn ò sí, Ọlọ́run wà.
Lára challenge náà ni. Hey,
Lọ́rọ̀ kan bá mi.
Láyé.
Ẹjọ́ mẹ́wàá wò ebi mọ̀ pé rétí àti àyèdè ọ̀gọ́ ń ṣe gan, ó lè ra mímọ́lẹ̀ tó bá rí mi bá ṣe lójú ayé o.
Mummy, mò ń ṣe nǹkan lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ó ṣe nǹkan kan lọ́wọ́, ó lè lọ́bì kankan. Ṣé àwọn méjèèjì kan ló fi ṣe threesome torí wọ́n ní?
No, irọ́ sẹ́, àní kò ṣe sẹ́, Ọlọ́run wà láì wà, I swear.
Mumsy, ẹ dákun, mo fẹ́ bí ẹ̀gbọ́n mi ní kankan. Ṣé mo lè béèrè mà?
Ẹ béèrè, àjàmbàdàn, wọ́n gbọ́ ẹ.
My brother, ṣé bí Mary Gold bó ṣe gbé Dára sí mi wá sọ́dọ̀ yín, ṣé ẹ rí bí set up mà sà?
Mo rí bí set up ńlá.
Because ọ̀rọ̀ yẹn
Mo rí bí set up ńlá àti conspiracy. Mo dẹ̀ believe pé there are so many people behind it tí mi ò mọ̀. Òun ni ẹ mọ nǹkan tí mo ṣe lọ. Ẹ hold on, sir. Ṣe rí reason tí mo ṣe lọ sí orí social media tí mo sọ pé Lande should present an evidence against me? Because mo mọ̀ pé mi ò báyàwó ẹ̀sùn, Dára ni mo mọ̀. One, then why tí wọ́n ṣe máa record nǹkan tí a pè ní adult game tí ò sí anybody?
Even without your consent is a crime.
Yes, without my consent.
Bàbá tí ò sá lè record fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tí ò lè record fúnra Dára ò dẹ̀ lè record.
Mo ṣe pàtí mi ò yá wèrè. So ẹ sà, nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà fún ni pé ta ló record tó send sí Lande tí Lande fi mọ̀? The deed has been done. Ẹ máa gbọ́, ẹ rí pé mi ò parọ́, mi ò jẹ́ kó ṣe anything fún yín. The deed has been done, but who recorded me in my place?
Ọ̀gá.
Ẹ.